Ìyẹ̀wò ìyẹ̀wò ẹlẹ́kọ̀ọ́ máa gbọ́dọ̀ tóbi fọ́gà mi.
Allahu Akbar.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Ẹ máa pariwo Ọlọ́run dáadáa.
Allahu Akbar kabira.
Ọ̀gá mi Dr. Yomi máa tẹ̀ ifá hallelujah. Ní gbogbo ìgbà táyé máa ń jáyé àpàdà sí kò ní dé báyìí.
Àmín.
Ní gbogbo ìgbà tí sọ́mà àtilẹ̀ tó bá ń wọra wọn, ìmọ̀ràn tá lórí yín Ọlọ́run bá mi sọ́dọ̀ fún.
Àmín.
Ẹ bá ṣe alámúnẹ̀ṣẹ̀rẹ̀ aláriwo kan. Ọ̀gá mi ni wọ́n ní bisimilahi rahman rahim. Alam nashrah laka sadrak.
ووضعنا عنك وزرك.
الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب ولا حول
ولا قوة إلا بالعلي العظيم.
Náà ọ̀nà bàbá wọn tún bẹ́ẹ̀ ní oṣù wa mo fẹ́ ṣe ìsájà fún yín. Lẹ́yìn tí wọ́n pledge 100,000, wọ́n wá ní lẹ́yìn àwọn máa fún ìjókòó Nuru Salam lódìdí owó. Lẹ́yìn yẹn àwa gan